Ẹ dúró, ẹ̀yin èèyàn, kí ló wà ní ayé tá a wà yìí gan? Kí ni àǹfààní ilé ayé tá a wà nú ẹ̀? Hmm? Kí ló wà nínú ilé ayé tá a wà yìí gangan? Ìròyìn ìbànújẹ́ ni o. Gbajúgbajà òṣèré Taiwo Hassan Ògògó ọmọ Kúlódò, ó ti jáde láyé o. Ògògó ti jáde láyé. Lóòótọ́, Ògògó nìkan kọ́ ló ti kú nílẹ̀ tó mọ́ lénìí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹni táyé bá ń fẹ́ ìgbẹ́, ẹni tó tí gba ojú mọ̀ tó bá lọ nílùú, gbogbo ayé ló máa ń mọ̀. Àwọn kan sọ pé à bóyá fake news ni. Fake news kọ́ o, fake news kọ́. Ògògó ti lọ, ó ti padà lọ sinmi gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwa Yorùbá. Ògògó ti jáde láyé. Àwọn ìkànnì tí mo ti rí, mo mọ̀ pé táwọn ò bá gbọ́, wọn ò ní fi léde. Mo máa fi àwọn ìkànnì yẹn síbí báyìí. Alfulani, ọ̀rẹ́ Ògògó tímọ́tímọ́ ni, ó ti post ẹ̀. Akéwùgbà Gold, ó ti post ẹ̀. Àtàwọn míì tí mi tún lè rántí orúkọ wọn báyìí báyìí, wọ́n ti post ẹ̀. Wọ́n ní Ògògó ti jáde láyé. Kélédùmarè ọba, ọba olójó òní, kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere, kó má ṣe kú náà ní ìtẹ̀lé ntẹ̀lé nínú ìdílé wọn. Ikú tó yá kó má fi pa àwa náà. Torí ṣe ti mọ̀ pé gbogbo wa láti dágbádá ikú tá à ń sọ yìí, àwáyé má lọ́kàn ò sí. Àwáyé má lọ́kàn ò sí. Àdúrà ta kàn ń gbà ní pé ká gbórí ilẹ̀ yìí, ká ṣe ohun tó rí fẹ́ ká wá ṣe láyé, ká má kàn kú tí tàwa ti ara inú wa. Bẹ́ẹ̀ ni àdúrà tí gbogbo wa ń gbà nìyẹn o. Ikú ta ti ń sọ ìkẹrẹ kò mọ ọmọ kékeré, kò mọ pé eléyìí lágbàlagbà, kò mọ̀ pé eléyìí ló darúgbó. Ikú ńgbà míì á fi ọmọdé lẹ̀, á fi arúgbó lẹ̀, á ní ọ̀dọ́ ló wù òun láti mú. Ṣé irú Ògògó yẹn ló yẹ kó kú báyìí? Ṣùgbọ́n kí la fẹ́ ṣe sí tásìkò bá ti tó? Tásìkò bá ti tó, kí la fẹ́, ọgbọ́n òun la rí dá sí? Ẹnikẹ́ni ò rọ́gbọ́n sí, wọn ò rọ́gbọ́n dá sí. A rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jáde fún ìrànlọ́wọ́. Ṣé ìrànlọ́wọ́ towó ni, ìrànlọ́wọ́ ìtọ́jú ni, àbí ìrànlọ́wọ́ àjò lóríṣiríṣi? Ṣùgbọ́n ẹ̀pà ò bóró mọ́. Ó wá ní àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ kí a kọ́ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí gbajúgbajà òṣèré yìí. Ní àárọ̀ yìí, mo rí fọ́nrán kan nínú eléyìí tí ọmọ Ògògó, eléyìí tó ń pè ní Kíra, níbi tí ó ti sọ̀rọ̀. Nígbà tí àwọn àìsàn yìí bẹ̀rẹ̀, ìgbà tí àìsàn yìí bẹ̀rẹ̀, wọ́n ní tán bá ti, tí òṣèré yìí bá ti lọ láti lọ ṣe àyẹ̀wò lọ́dọ̀ dókítà, àwọn dókítà máa sọ pé tán bá kàn ti yẹ bóyá ìsàlẹ̀ ikùn báyìí wò, tó bá sọ pé ìsàlẹ̀ ikùn báyìí ń dùn òun, tán bá kàn ti yẹ ìsàlẹ̀ ikùn yẹn wò, àwọn dókítà á sọ pé à, ulcer ló máa jẹ́, àbí kán sọ pé ulcer ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní treat ulcer, wọ́n bẹ̀rẹ̀ sí ní treat ulcer for some months. Nígbà tó ń treat ulcer yẹn for some months, tí wọ́n tún padà rí pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ yẹn sì ń ṣe, wọ́n tún padà wá ní láti ṣèṣì bá wá nǹkan míì wò pé kí ló tún lè fà á. Wọ́n ṣẹ̀ tún sọ pé wọ́n tún padà bẹ̀ sí ní treat, kí náà ti pè é, ọmọ yẹn ṣàsọ pé wọ́n tún bẹ̀rẹ̀ sí ní treat nǹkan míì. Bẹ́ẹ̀ kéré, àyẹ̀wò tó yẹ kán ṣe kó múnádóko, wọn ṣe àyẹ̀wò tó múnádóko fún. Gbogbo ìgbà tó ń fi tó yẹ kán treat, tó yẹ kán lọ dictate nǹkan tó ń ṣe, ọ̀tọ̀ nìkan tó lọ ń treat, tí kìíní yẹn fi wá gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lára Ògògó. Eléyìí ló wá fẹ́ jẹ́ kí n sọ fún wa wípé gbogbo ènìyàn tó bá ti ń ṣàkíyèsí nǹkan kan lára ẹ̀, ẹ wò ó, owó ilé ayé la bá. Tó bá jẹ́ last card tó wà lọ́wọ́ ẹ ló máa lọ fi ṣe àyẹ̀wò ara ẹ ní professional hospitals, dákun gbìyànjú ẹ o, torí ẹ̀mí tá à ń sọ yìí kò pé méjì. Ẹ̀mí tá à ń lò yìí kò pé méjì, ẹyọ kan báyìí la ní. Níjọ́ tá a bá ti wá lè pàdánù ẹyọ kan yẹn, ó tún dìgbà nìyẹn o, ó tún dìgbà nìyẹn. Òun ṣe fẹ́ rọ̀ yín pé tẹ́ ẹ bá ti ń ṣàkíyèsí nǹkan kan tàbí nǹkan míì lára yín, ẹ tètè gbìyànjú láti máa lọ sọ́dọ̀ dókítọ̀.
Ẹ má wá lọ sọ́dọ̀ dókítọ̀ tó bá sì ṣàyẹ̀wò fún yín, kí wọ́n fún yín ní èsì àyẹ̀wò yín, ẹ má ì tí ì sinmi o. Torí pé kí ni wọ́n ní ìrírí ní àgbà ẹ̀kọ́. Ẹ kọ́lọ̀ má jẹ́ ká kọ́lọ̀ má ṣe wá ní ìrírí fáwọn ọmọ ẹlòmíì. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó dùn wá, ó dùn wá lọ́pọ̀lọpọ̀, ó dùn wá gan. Ògògó is one of my favourite actor nígbà tá à ń dàgbà bọ̀. Ṣé ti action ni Ògògó òní ni? Nígbà tí Ògògó ń rìn lọ́wọ́, nígbà táwa ń dàgbà bọ̀, tá a mọ Ògògó, Ògògó was one of the best actor tó jẹ́ pé odidi bí ọdún 5, 6 lògògó fi ń gba best actor of the year léra wọn, léra wọn, léra wọn, kó tó wá di pé àwọn èèyàn bíi Ọdúnládé, àwọn Fẹ́mi Adébáyọ̀, wọ́n bẹ̀ sí ní jáde ńgbà yẹn. Ah! Ó mà ṣe o, ó mà ṣe o. Bí ká tún gbọ́ròyìn pé ó ti jí padà ló ń ṣe wá báyìí. Ṣùgbọ́n rírò ń tènìyàn, ṣíṣe ń tọ́lé Olódùmarè ọba. Ẹ ṣáà jẹ́ ká tọ́jú ara wa, torí pé kí ni, níjọ́ tá a bá ti lè díjú yìí, tá a bá ti lè là, ẹlòmíà wò pé, ah, owó tán náà máa fi ṣe test yìí, owó yìí máa pọ̀ o, àbò owó tí wọ́n fi ṣe treatment yìí máa pọ̀ o. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ẹni tó bá wà láyé ló máa ń ná ní owó, ló máa sọ pé òun ní owó kan. Ẹni tó bá wà láyé ló bá sọ pé, à, èmi mo lè báyìí, iye báyìí ló wà lákàntì mi. Níjọ́ tó bá ti sí láyé mọ́, owó yẹn ò ń ṣe tiẹ̀ mọ́, owó yẹn ò ń ṣe tiẹ̀ mọ́, ó ti di tẹlòmíì. So àmọ̀ràn mi sí gbogbo àwa tá a bá lóore ọ̀fẹ́ láti rí fídíò yìí ni pé ẹ jẹ́ ká tọ́jú ara wa. Mo sọ lẹ́ẹ̀kan, tó o bá mọ̀ pé o lọ sí ọ̀dọ̀ dókítọ̀, wọ́n kàn fọwọ́ tẹ ara ẹ, wọ́n ṣe kinní kan, wọ́n wá sọ pé ẹ nǹkan báyìí ló dàbí pé nǹkan báyìí ló ń ṣe ẹ́, jẹ́ kí wọ́n fún ẹ ní test result, jẹ́ kí wọ́n fún ẹ ní result àyẹ̀wò tó ń ṣe lára ẹ. Kìkan ṣe pé kọ́kàn guess nǹkan tó ń ṣe ẹ́, kó bá di pé wọ́n á wá fi ẹ̀tẹ́lẹ̀, wọ́n á lọ máa pa làpálàpá, kó tó di pé, torí tó wá jẹ́ pé wọ́n tètè mọ nǹkan tó ń ṣe gbajúgbajà òṣèré yìí ni, ó ṣeé ṣe kí Ògògó máa kó kẹ́mi ẹ̀ túbọ̀ gùn jù báyìí lọ láyé. Tó bá yẹ kí wọ́n tètè detect tó ńgbà tó wà ní early stage, bí i zero stage, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní zero stage wà tó fi máa ń dé first stage, second stage, fourth, third stage, fourth stage. Tó bá yẹ kí wọ́n tètè discover ẹ̀ nígbà tó wà ní early stage, ó ṣeé ṣe kí wọ́n tètè paná kínní yẹn. Aṣáà àwọn tó survive ẹ̀ dáadáa, ara àwọn tó survive ẹ̀ dáadáa. Ṣùgbọ́n tó bá ti wá ń dípò tí ń bọ́ sórí báyẹn, tẹ wá ṣẹ̀ṣẹ̀ wá discover ẹ̀, ó máa ń àwọn tó máa ń survive ẹ̀, chance àwọn tó máa ń survive wọn kì í ju péréte lọ. So mo fi sọ pé tẹ́ ẹ bá mọ̀ pé nǹkan kan ẹ̀ ń ṣàkíyèsí àwọn kankan ní ara yín tó yàtọ̀ sí nǹkan tẹ́ ti ń rí láti bí ọdún kan sẹ́yìn, tó bẹ̀ sí ní jẹyọ lára yín, ẹ má jẹ́ kó pẹ́, ẹ lọ sọ́dọ̀ dókítà, ẹ lọ ṣe àyẹ̀wò, kí wọ́n rí àyẹ̀wò yín, kẹ́ẹ̀dẹ̀ bẹ̀ sí ní ṣètọ́jú ẹ̀. Oníkálukú àbí tiẹ̀ lára ní o. Kódà gbogbo ẹni tó bá ti lé ní ọmọ 40 ọdún, ikú ò kì í dọ́jọ́, àrùn kì í dóṣù. Àrùn náà kò sí sẹ́ni tí àrùn kì í bá, tí ò kì í bá jìjàkadì. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti ń lé ní 40 ọdún, ó ti ní nǹkan kan àbí nǹkan kan tó ti ní lára tó gbọ́dọ̀ bẹ̀ sí ní ṣàkíyèsí ẹ̀, tó yẹ pé tó bá ti bẹ̀ sí ní ṣàkíyèsí some unusual activity inú àgọ́ ara ẹ̀, ó gbọ́dọ̀ máa lọ sọ́dọ̀ doctor déédéé ni, ó gbọ́dọ̀ máa lọ sọ́dọ̀ doctor déédéé ni. Ó gbọ́dọ̀, irú ẹni gbọ́dọ̀, ó tún gbọ́dọ̀ máa ṣọ́ nǹkan tó máa jẹ náà. Elédùmarè kò ní fi kú tó yá pa wá o. Àtàwa àtàwọn olólùfẹ́ wa, à ní gbá burú sí ẹnikẹ́ni nínú wọn mọ́. Nínú industry Nollywood náà, Ọlọ́run á bá wa dá ọwọ́ aburú dúró, á bá wa dá ọwọ́ aburú dúró, torí nínú ọdún tá a wà yìí lásán, ìwọ̀n àwọn tá a ti pàdánù nínú Nigeria industry, àwọn tó ń múnú wa dùn, tó ń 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 gbórí tó ń gbé àṣà Yorùbá ga, because in their own way, wọ́n ó ní báwọn náà ṣe ń gbé àṣà Yorùbá ga. Àwọn là ń pàdánù lókọ̀ọ̀kan léjèèjì nínú ìtọ́dún yìí bẹ̀rẹ̀ báyìí. Ǹjẹ́ wo la ṣì ń ṣọ̀fọ̀? Kí wọ́n ti ń porúkọ ọmọ yìí, arábìnrin yìí, kí wọ́n ti ń pè é, tó ṣẹ̀ ṣàkíyèsí, tó ṣẹ̀ ṣaláìsí ní bí ọ̀sẹ̀ 2 3 sẹ́yìn? Orúkọ ẹ̀ ti sápá mi lórí. Ẹ́ jọ́ la ṣe ń ṣe la ṣe lọ́ sì ń ṣe tòkú ẹ̀. Bákan náà, kí wọ́n ti ń pè náà, kí wọ́n ti ń pè Allwell Adémọ́lá, ṣèbí láìpẹ́ iná la ṣe tòkú ẹ̀ ní ọdún yìí lásán. Àti ń sọ̀rọ̀ àwọn bíi márùn-ún, mẹ́fà, méje nínú ọdún yìí tó jẹ́ Nollywood actors and actresses.
Ọlọ́run á bá wa dáwọ́ aburú dúró nílé ẹnìkọ̀ọ̀kan wa náà, ànígbà burú sí ẹnìkọ̀ọ̀kan wa o. Láṣẹ Olódùmarè, á dàgbà, á darúgbó, ànífọjọ́ lọ́jọ́ lọ, ànífọjọ́ lọ́jọ́ lọ. Gbogbo ohun tí Ẹlẹ́dàá torí dá wa wá sílé ayé láti wá ṣe la máa dúró ṣe láṣẹ Elédùmarè. Àwa náà tá à ń sọ̀rọ̀ yìí, àwa náà ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Kí Elédùmarè kó bá wa tẹ olóògbé Táíwò Ògògó ọmọ Kúlódò Hasan, kọ́lọ́ bá wa tẹ wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo àwọn mọ̀lẹ́bí wọn náà, tó fi dórí ọmọ Ògògó Kíra tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ jù, àti Yínká Quadri, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ ìjìnlẹ̀ wọn àti kékeré. Kọ́lọ́n Elédùmarè. Ẹ lọ ọpẹ́ ní sùúrù náà, jẹ́ kí n pè padà, máa pè padà bí ìṣẹ́jú 2 síbí.
Okay.
Tó fi dórí ọ̀rẹ́ wọn tímọ́tímọ́, ọ̀rẹ́ àtìgbà tó ti pẹ́, Mr. Quadri Hasan, Mr. Quadri Kura Matete, kọ́lọ́run bá kó bá wa tù wọ́n nínú, ìyàwó àti gbogbo ọmọ tí wọ́n fi sílẹ̀, k'Elédùmarè bá wa tù, tó máa kó bá wa tù wọ́n nínú, ká má fi ọjọ́ ọlọ́jọ́ lọ, ká má rí ikú ọ̀wọ̀ọ̀wọ́, ká má rí ikú tẹ̀lé-tẹ̀lé. Iwájú tí wọ́n fi sí, tí wọ́n iwájú tí wọ́n kọjú sí kó dáa, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ náà k'Elédùmarè má jẹ́ ó bàjẹ́. Bó ṣe máa rí nìyẹn láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin ní olólùfẹ́ Ògògó, mo bá abára kábára wa kẹ́dùn, mo bá ara wa kẹ́dùn. Lágbára Ọlọ́run, àtúnírú eléyìí mọ́ nínú industry Nollywood. Bó ṣe máa rí nìyẹn láṣẹ Elédùmarè. Wọ́n tí a gbọ́ ta ní ká fi wá tó yín létí òun nìyẹn o. K'Elédùmarè kó máa pẹ̀lú gbogbo wa. Mo kí wa pé ó dàbọ̀.
Gbédègbẹ́yọ̀ Media, lọ́jọ́kọ́jọ́ àwa ni bàbá.